Mo kí wa káàbọ̀ sínú wákàtí ìtúsílẹ̀ ti ọ̀sẹ̀ yìí. Ẹ jẹ́ kí a lọ gbàdúrà ká tó bẹ̀rẹ̀ ètò wa ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ọba àwọn ọba, gbé ọ̀gá torí pé gbogbo agbára láyé àti lọ́run ń bẹ ní ìkáwọ́ rẹ̀. A yìn ọ́ lógo fún ọwọ́ agbára tí ẹ̀yin Ọlọ́run ń nà. Olúwa, gba ọpẹ́ wa. Olúwa, gba ìyìn wa. Fún àánú tí a ti rí gbà nínú ìpàdé àdúrà wákàtí ìtúsílẹ̀ yìí àti àwọn èyí tí a ó tún rí gbà lónìí, ọmọ Ọlọ́run, gba ọpẹ́ wa. Fún ojú rere rẹ tí a ó bá pàdé, fún ọwọ́ ìtúsílẹ̀ tẹ̀yin Ọlọ́run yóò nà, ọmọ Ọlọ́run, gba ọpẹ́ wa. Ògo ni forúkọ rẹ o. Gbogbo ẹ̀ṣẹ̀ tá a kó dénú àdúrà yìí lálẹ́ yìí tí ò ní jẹ́ kí ìwọ Ọlọ́run ó na ọwọ́ ìtúsílẹ̀, Olúwa dáríjì wá, Olúwa pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. Bí a ti ń tẹ̀síwájú, Olúwa máa bá wa lọ. Ògo ni forúkọ rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká lọ yin Olúwa kí a tó tẹ̀síwájú. Ẹ jẹ́ ká lọ fi orin dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún àwọn ọ̀rọ̀ ẹ̀rí gbogbo tá a ti ń gbọ́ àti àwọn ọ̀rọ̀ ẹ̀rí tá a ó tún gbọ́ lónìí. Ìwọ lólúwa, ayérayé, mo gbé ọ ga. Ìwọ lólúwa, ayérayé, mo gbé ọ ga. Ọba níwájú ọba, ọba nínú ọba, ọba lẹ́yìn ọba o. Ìwọ lólúwa, ayérayé, mo gbé ọ ga, mo gbé ọ ga. Ìwọ lólúwa, ayérayé, mo gbé ọ ga. Ìwọ lólúwa, ayérayé, mo gbé ọ ga. Ọba níwájú ọba, ọba nínú ọba, ọba lẹ́yìn ọba o. Ìwọ lólúwa, ayérayé, mo gbé ọ ga. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ Olúwa. Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà. Ẹ jẹ́ á pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta ká lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó ṣé torí mò ń rí àánú rẹ gbà lójoojúmọ́. Ọlọ́run ó ṣé torí pé ò jẹ́ kí àánú rẹ ó ká kúrò lórí èmi àti ẹbí mi. Ó yẹ gbàdúrà ọpẹ́. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àánú rẹ tí mò ń rí gbà, fún àánú rẹ tẹ́ ò jẹ́ kó ká kúrò lórí èmi àti ẹbí mi, fún àánú rẹ tí mò ń rí gbà lójoojúmọ́, lọ́sẹ̀ọ̀sẹ̀, lóṣooṣù, ní wákàtí wákàtí, níṣẹ́jú ìṣẹ́jú. Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Bíbélì wípé ìwọ tí ń gbọ́ àdúrà, ọ̀dọ̀ rẹ ni gbogbo ènìyàn ń bọ̀ wá. Gbọ́ná, tólúwa ò bá dáhùn àdúrà rẹ, kí ló fẹ́ ṣe fún? Ṣó fẹ́ fọlọ́pàá mú ni? Oore ọ̀fẹ́ ńlá lórí gbà tó pe Ọlọ́run tó sì dá ọ lóhùn. Tẹ́mi bá lé àdúrà fún ọ tó bá gbà tọ́lọ́run ò bá dáhùn, kò sí ní ta fẹ́ ṣe. Ṣùgbọ́n torí pé ó ń gbọ́ àdúrà wa, ẹ jẹ́ á pe Jésù ní ìgbà méje. Wà ní bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ó ń gbọ́ àdúrà mi ní ìgbà gbogbo. Ó yẹ gbàdúrà ọpẹ́. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ìwọ Ọlọ́run ń gbọ́ àdúrà mi ní ìgbà gbogbo. Ọlọ́run ó ṣé o, ò dá àdúrà mi sí mi láyà. Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi. Máa dúpẹ́ fún, dúpẹ́ lọ́wọ́ rẹ̀, dúpẹ́ o, dúpẹ́ ní gbogbo ọ̀nà tó ti rí àánú rẹ̀ gbà. Olúwa ó ṣé torí pé ò ń gbọ́ àdúrà mi, ó dá àdúrà mi sí mi láyà.
Ọlọ́run ó ṣe torí pé mò ń ní ẹ̀rí lórí àwọn àdúrà tí mò ń gbà. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Jẹ́ ká gbàdúrà ọpẹ́ kan sí i ká tó tẹ̀síwájú. Ọ̀rọ̀ Olúwa sọ nínú orin Dáfídì, ó ní olùbùkún lé Olúwa ẹni tí ń bá wa gbé ẹrù wa lójoojúmọ́. Pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta, wà ní bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé òun bá mi gbé bùkátà ayé mi. Ó jẹ́ káṣírí mi ó tú, òun pèsè fún àìní mi ní gbogbo ọ̀nà. Ó yá gbàdúrà ọpẹ́. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o torí pé òun bò mí láṣìírí, ó jẹ́ káṣírí mi ó tú, òun bá mi gbé bùkátà ayé mi, òun pèsè jíjẹ àti mímu fún mi. Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́ mi. Ògo ni fún orúkọ rẹ. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Àkọ́ nínú ọ̀rọ̀ Olúwa, ó ní bí èmi bá gba ẹ̀ṣẹ̀ láàyè láàyà mi, Olúwa kì yóò gbóhùn mi. Ká má bàa gbàdúrà lásán, ká má bàa pariwo lásán, ẹ já lọ sí ìtẹ́ àánú, ká porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, ẹ̀ṣẹ̀ gbogbo tí mo gbé nínú wákàtí ìtúsílẹ̀ ti alẹ́ yìí tó lè tako àdúrà mi, tó lè sé ọ̀run lórí àdúrà mi, Olúwa fàánú dáríjì mi. Ó yẹ já gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ẹ̀ṣẹ̀ gbogbo tí mo gbé dénú wákàtí ìtúsílẹ̀ ti alẹ́ yìí tí ò ní jẹ́ kí Ọlọ́run ó gbóhùn mi ṣàṣẹ, àá Ọlọ́run dáríjì mi. Ẹ̀ṣẹ̀ tó lè tako àdúrà mi, ẹ̀ṣẹ̀ tó lè jẹ́ kí ọ̀run ó sé lórí àdúrà yìí, Ọlọ́run dáríjì, Olúwa dáríjì, fàánú dáríjì, Olúwa dáríjì, fàánú dáríjì, Olúwa dáríjì, fàánú dáríjì, Olúwa dáríjì, fàánú dáríjì. Ògo ni forúkọ rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Olúwa jẹ́ kí ọ̀run ó ṣí lórí ètò àdúrà wa lálẹ́. Ọ̀run àánú, ọ̀run ìgbédìde, ọ̀run ìrànlọ́wọ́, ọ̀run ìtúsílẹ̀. Olúwa jẹ́ kọ́run ó ṣí lórí àdúrà. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Olúwa jẹ́ kí ọ̀run ó ṣí, ọ̀run ìtúsílẹ̀, ọ̀run àánú, ọ̀run ìrànlọ́wọ́, ọ̀run ìgbèníjà. Ó yá máa ṣí fún mi lálẹ́ yìí. Nínú wákàtí ìtúsílẹ̀ tálẹ́, ìwọ ọ̀run máa ṣí, ìwọ ọ̀run máa ṣí. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Wá sọ fún Ọlọ́run gbogbo ìjọba kíjọba tó yàtọ̀ sí ìjọba Ọlọ́run nínú ètò àdúrà ti alẹ́ yìí, ó yá irú ìjọba bẹ́ẹ̀, ẹ̀yin ọ̀run ẹ̀ fàáya. Gbogbo ẹ̀mí kẹ́mi tó yàtọ̀ sí ẹ̀mí Ọlọ́run, ó yẹ wọnú ìdè, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ìjọba kíjọba tó yàtọ̀ sí ìjọba Ọlọ́run nínú ètò àdúrà ti alẹ́ yìí, gbogbo ẹ̀mí kẹ́mi tó yàtọ̀ sí ẹ̀mí Ọlọ́run, ó yẹ wọnú ìdè. Irú ìjọba bẹ́ẹ̀ àfàáyà. Olúwa fàáyà, Olúwa fàáyà, Olúwa fàáyà. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Bí a ti wí àṣẹ kógun, bí a ti ń tẹ̀síwájú, Olúwa máa bá wa lọ. Ògo ni forúkọ rẹ, Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ ké hallelujah, ẹ ké hallelujah. Mo tún wí pé ẹ ké hallelujah. Lálẹ́ yìí, à ń gbàdúrà látinú ìwé Dáníẹ́lì orí kẹta, orí kẹta ẹsẹ̀ 17. Daniel chapter 3, Daniel chapter 3 verse 17 to 18, and we are reading verse 24 to 30. Verse 17 to 18 and verse 24 to 30. Èyí tó kà báyìí pé ẹ jẹ́ ká ṣe síbẹ̀, mò ń dúró dè wá ká ṣe. Ìwé Daniel orí kejì, Daniel chapter 3 from verse 17 to 18 and Daniel chapter 3 verse 24 to 30. Daniel wà lẹ́yìn ìwé Ezekiel ká tó dé Hósíà, ibẹ̀ ló wà. Ẹ jẹ́ ká lọ ṣí.
Ọ̀rọ̀ Ọlọ́run kà báyìí nínú ìwé Dáníẹ́lì orí 3 yẹn láti ẹsẹ̀ 17. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Bí ó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run wa tí àwa ń sìn lè gbà wá lọ́wọ́ iná ìléru tí ń jó, òun ó sì gbà wá lọ́wọ́ rẹ ọba. Ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, kó yé ọ ọba pé àwa kì yóò sin òrìṣà rẹ, bẹ́ẹ̀ lè àwa kì yóò sì tẹríba fún ère wúrà rẹ. Ṣé à ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí à ń kà? Bí ó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run wa tí àwa ń sìn lè gbà wá lọ́wọ́ iná ìléru náà tí ń jó, òun ó sì gbà wá lọ́wọ́ rẹ ọba. Ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, kó yé ọ ọba pé àwa kì yóò sin òrìṣà rẹ, bẹ́ẹ̀ lè àwa kì yóò sì tẹríba fún ère wúrà tí ìwọ gbé kalẹ̀. À ń gbàdúrà lórí àkọlé tí mo pè ní Ọlọ́run tí ń gbani. Ọlọ́run tí ń gbani. Àkọlé àdúrà wa lálẹ́ yìí nìyẹn o.
Participants are muted.
Ọlọ́run tí ń gbani.
Participants are unmuted.
Kí ni mo pè é o?
Participants are
Ọ̀rọ̀ tí à ń sọ lálẹ́ yìí ó dá lórí ìtàn àwọn arákùnrin mẹ́ta kan tí gbogbo wa ti mọ̀. Àwọn arákùnrin yìí wọ́n jẹ́ ẹni tí wọ́n ń sin Ọlọ́run. Ọba ìlú yìí à ń pè ní Nebukadnessari. Òun ló lọ gbé òrìṣà kalẹ̀. Ó ní kí àwọn ènìyàn máa sin òrìṣà yẹn. Ó ní kí wọ́n máa forí balẹ̀, ṣùgbọ́n àwọn ọkùnrin mẹ́ta yìí wọn ò forí balẹ̀ fún òrìṣà náà. Ṣùgbọ́n wọ́n lọ fi ẹ̀sùn kan àwọn arákùnrin lọ́dọ̀ ọba. Ọba ní kó kó wọn wá, kí ló dé tí mo gbé òrìṣà kalẹ̀ tẹ́yìn wọ̀nyí tí ẹ ò sì forí balẹ̀ fún òrìṣà náà? Wọ́n dáhùn pé ọba, wò ó, àwa ò ṣe ìbọ̀wọ̀, a ṣe àìbọ̀wọ̀ fún ọba o, ṣùgbọ́n àwa ò lè sin òrìṣà. Oníṣẹ́ mọ̀ pé iná ìléru ni màá jù yín sí. Wọ́n ní bó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run tí àwa ń sìn lè gbà wá lọ́wọ́ iná ìléru. Mò ń gbàdúrà pé Ọlọ́run tí wọ́n náà ń sìn nínú ogun tó ń là kọjá yẹn, ó máa gbà ọ́. Mo nínú ogun tó ń là kọjá yẹn, ó máa gbà ọ́. Ẹ jẹ́ ká wò ó dáradára. Ọba dẹ̀ ní kí wọ́n mú àwọn ọkùnrin mẹ́ta yìí, wọ́n dẹ̀ jù wọ́n sínú iná. Bíbélì sọ fún wa, ó ní àwọn tó gbé wọn sáàrin iná yẹn, ó ní iná yẹn borí wọn, àwọn ènìyàn yẹn sì kú. Àwọn tó gbé wọn sọ sínú iná nìyẹn o. Ṣùgbọ́n bí arákùnrin mẹ́tẹ̀ẹ̀ta Shadrach, Meshach àti Abednego bí wọ́n ti bọ́ sí àárín iná yẹn, wọ́n ṣubú. Ṣùgbọ́n lójijì, ẹ já wo ẹsẹ̀ 24 yẹn, láti ẹsẹ̀ 24, ọ̀ ẹ jẹ́ ká wò láti 23. Ṣùgbọ́n àwọn ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí, Shadrach, Meshach àti Abednego, ṣubú lulẹ̀ ní dídè sí àárín iná ìléru tí ń jó. Verse 24, ẹsẹ̀ 24. Nígbà náà ni Nebukadnessari ọba wárìrì, ó sì dìde dúró lọ́gán. Ó dáhùn, ó sì wí fún àwọn ìgbìmọ̀ rẹ̀ pé, àwọn ọkùnrin mẹ́ta kọ́ la gbé sọ sí àárín iná ní dídè? Wọ́n sì dáhùn wí fún ọba pé lóòótọ́ ni ọba. Verse 25. Òun sì dáhùn wípé, wò ó, mo rí ọkùnrin mẹ́rin ní títú, wọ́n sì ń rìn láàárín iná, wọn kò sì fara pa. Ìrísí ẹnì kẹrin sì dàbí ti ọmọ Ọlọ́run. Ọlọ́run ṣí ọba yìí lójú, ó wá rí àwọn ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta yìí ní dìde dúró, ó tún rí ọkùnrin kan pẹ̀lú wọn, ó ní ìrí rẹ̀ dàbí ìrí ọmọ Ọlọ́run. Ó pe èdè kan, ó ní òun rí àwọn ọkùnrin mẹ́rẹ̀ẹ̀rin yẹn ní títú. Èmi náà sọ tẹ́lẹ̀, níbi tá a fi ogun dè ọ́ mọ́, Ọlọ́run tí ń gbani lálẹ́, ó máa tú ọ sílẹ̀. Ẹsẹ̀ 26, ó ní nígbà náà ni Nebukadnessari súnmọ́ ẹnu ọ̀nà ìléru náà, ó dáhùn, ó sì wí pé, Ṣédraki, Meshaki, Abednego, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo, ẹ jáde kí ẹ sì wá. Nígbà náà ni Ṣédraki, Meshaki àti Abednego jáde láti àárín iná náà wá. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Olúwa, láàárín iná ayé tó wà, láàárín ogun tó wà, nínú ìṣòro tó wà, ọwọ́ Ọlọ́run máa gbé wọn náà jáde. Ẹsẹ̀ 27, ó ní nígbà náà ni àwọn ọmọ aládé, baálẹ̀, balógun àti àwọn ìgbìmọ̀ ọba tí ó péjọ, wọ́n rí i pé iná náà kò lágbára lára àwọn ọkùnrin wọ̀nyí. Mò ń gbàdúrà láti òní lọ, iná ayé ò ní lágbára lórí rẹ. Ó ṣàmì dáadáa, iná ayé ò ní lágbára lórí rẹ.
Ẹ̀yin abiyamọ tẹ́ rí àmì ṣe, iná ayé kò ní lágbára lórí àwọn ọmọ rẹ. Mo fẹ́ kó o ṣàmì dáadáa. Mo ní iná ayé kò ní lágbára lórí àwọn ọmọ rẹ. Ó ní bẹ́ẹ̀ ni irun orí wọn kan kò jóná, irun orí wọn kan kò jóná, bẹ́ẹ̀ lé aṣọ wọn kò sì padà. Ooru iná náà kò tilẹ̀ kọjá lára wọn. Verse 28, nígbà náà ni Nebukadnessari dáhùn, ó sì wí pé olùbùkún ni Ọlọ́run Shadraki, Meshaki àti Abednego, ẹni tí ó rán áńgẹ́lì rẹ̀ tí ó sì gba àwọn ìránṣẹ́ rẹ̀ là tí ó gbẹ́kẹ̀lé. Wọ́n sì pa ọ̀rọ̀ bá dà, wọ́n pa ọ̀rọ̀ bá dà, wọ́n sì fi ara wọn jìn kí wọ́n kí ó má ṣe sìn ín tàbí kí wọ́n má tẹríba fún òrìṣàkórìṣà bí kò ṣe Ọlọ́run tí àwọn tìkára wọn. Verse 29 and 30. Nítorí náà ọba ló ń sọ̀rọ̀ yẹn, ó ní èmi pàṣẹ pé olúkúlùkù ènìyàn, orílẹ̀ àti èdè tí ó bá sọ ọ̀rọ̀ òdì sí Ọlọ́run Ṣédraki, Meshaki àti Abednego, a ó ké sí wẹ́wẹ́, a ó sì sọ ilé rẹ̀ di ààtàn, nítorí kò sí Ọlọ́run mìíràn tí ó lè gbanilà bí irú èyí. Wò ó, ìyanu tó máa ṣẹlẹ̀ nú ayé tiẹ̀ náà, táwọn èèyàn yóò bá ọ sin Ọlọ́run rẹ, tí wọ́n bá ọ lọ sílé ìjọsìn rẹ lórúkọ Jésù lálẹ́, Ọlọ́run á ṣe ìyanu yẹn fún ọ. Verse 30, ó ní nígbà náà ni ọba gbé Ṣédraki, Meshaki àti Abednego lékè ní ìgbèríko Bábélì. Ohun tí Ọlọ́run lè ṣe nìyẹn o. Ọlọ́run tí ń gbani ló ti rí lálẹ́ yìí yẹn. Wọ́n kó àwọn arákùnrin yẹn wà ní ìkóríta ogun, ìkóríta ìdààmú, ìkóríta wàhálà. Wọ́n wà níwájú olùfisùn. Bóyá wọn náà wà níwájú olùfisùn, àbí ẹjọ́ rẹ wà ní kóòtù, àbẹ́nìkan fi ọ́ sùn níjọba òkùnkùn. Mo sọ lórúkọ Olúwa, Ọlọ́run tó gba Ṣédraki àti Meshaki tó gbà wọ́n kúrò lọ́wọ́ olùfisùn ayé, á gba ìwọ náà kúrò lọ́wọ́ olùfisùn ayé. Àti fẹ́ lọ gbàdúrà nìyẹn o. Wàá pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wàá ní ìjọba olùfisùn tó ń fi mí sùn níjọba òkùnkùn, gbogbo àwọn olùfisùn tó ń fi mí sùn níbi iṣẹ́ mi, irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, Olúwa fa ìjọba wọn ya. Ó yá, ìjọba olùfisùn nínú ayé mi, lórí iṣẹ́ mi, Olúwa fa ìjọba wọn ya. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ìjọba olùfisùn tó ń fi mí sùn níjọba òkùnkùn tàbí níbi iṣẹ́ mi tàbí lọ́dọ̀ olóore mi, ìjọba kíjọba tó ń fi mí sùn, Olúwa fa ìjọba wọn ya. Ọlọ́run fa ìjọba wọn ya. Olúwa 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 fa ìjọba wọn ya. Ìjọba olùfisùn tó ń fi mí sùn, tó ń fi àwọn ọmọ mi sùn, Olúwa fa ìjọba wọn ya. Fa ìjọba wọn ya. Fa ìjọba wọn ya. Ayérayé, fa ìjọba wọn ya. Fa ìjọba wọn ya. Ìjọba olùfisùn tó ń fi mí sùn níbi iṣẹ́ mi, níjọba òkùnkùn, lọ́dọ̀ olóore mi, Olúwa fa ìjọba wọn ya. Fa ìjọba wọn ya. Fa ìjọba wọn ya. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Gbọ́n tí Ṣédraki àti Mẹ́ṣákì wí àti Abednego, wọ́n ní bí ó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run wa tí àwa ń sìn lè gbà wá lọ́wọ́ iná ìléru tí ń jó. Ìwọ náà pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní lọ́wọ́ iná tí ayé fi ń jó mi lọ́wọ́lọ́wọ́, Olúwa gbà mí, gbà mí. Iná táyé fi ń jó mi, Olúwa pa iná náà, Olúwa bomi pa, gbà mí kúrò lọ́wọ́ iná ayé. Ó yẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, lọ́wọ́ iná tí ayé fi ń jó mi lọ́wọ́lọ́wọ́, Olúwa já mi gbà. Ọlọ́run já mi gbà. Ọlọ́run já mi gbà. Olúwa bomi pa iná ayé, iná ayé tí ọ̀tá fi ń jó mi, tí wọ́n fi ń jó ọmọ mi, tí wọ́n fi ń jó iṣẹ́ mi. Olúwa já mi gbà kúrò lọ́wọ́ iná ayé. Ìwọ tó gba Ṣédraki, Meshaki àti Abednego kúrò nínú iná ìléru, Olúwa já mi gbà lọ́wọ́ iná tí ọ̀tá fi ń jó ìgbéyàwó mi. Á já ìgbéyàwó mi gbà, já iṣẹ́ mi gbà. Sọ fún Ọlọ́run, Olúwa, ayé ń finá jó mi, Olúwa já mi gbà kúrò lọ́wọ́ iná ayé. Olúwa já mi gbà, Olúwa já mi gbà, Olúwa já mi gbà, Olúwa já mi gbà. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo fẹ́ kí ẹ̀yin abiyamọ tẹ́ wà nínú ètò àdúrà yìí ó pe orúkọ Jésù ní ìgbà kan ṣo péré. O fẹ́ gbàdúrà ìfọ́mọ rẹ, wà ní orúkọ Jésù, Ọlọ́run tí ń gbani o, má gbà fún ọ̀tá láti fi na ọmọ jómi ní ìtókùn ọdún yìí ó parí. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run tí ń gbani o, má gbà fún ọ̀tá láti fi iná ọmọ jó mi ní ìtókù kọ́dún yìí ó pa mí. Má gbà fún ọ̀tá láti fi iná ọmọ jó mi ní ìtókù kọ́dún yìí ó parí. Má gbà fún ọ̀tá láti fi iná. Sọ fún Ọlọ́run, sọ fún bẹ́ẹ̀, sọ fún bẹ́ẹ̀. O ò gbọ́dọ̀ fojú sunkún ọmọ ní ìtókù kọ́dún yìí ó parí. Wọn ò gbọ́dọ̀ fi iná ọmọ jó ọ. Ó yá, gbàdúrà, ó gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Sọ fún Ọlọ́run, Ọlọ́run tí ń gbani o, má gbà fún ọ̀tá láti fi iná ọmọ jó mi. Má gbà fún ọ̀tá láti fi iná ọmọ jó mi. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Mo sọ lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, tó bá ti rí àmì ṣe, àmì mẹ́ta ló ṣe. Èyí tó kù kí ọdún yìí ó parí, èyí tó kù kí oṣù yìí ó parí, lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, Olúwa ò ní gbà fún ọ̀tá láti fi iná ọmọ jó ọ. Bí a sáré kọrin ká tó tẹ̀síwájú, ó máa kọrin yẹn ní ìgbà mẹ́ta. Bàbá gbà mí mo dé o bàbá, bàbá gbà mí mo dé o bàbá. Ìwọ ló gba Jábèsì lọ́wọ́ orí burúkú, ìwọ ló gba Ísírẹ́lì nígbà ìṣòro. Bàbá gbà mí mo dé o bàbá, bàbá gbà mí mo dé o bàbá, bàbá gbà mí mo dé o bàbá. Ìwọ ló gba Jábèsì lọ́wọ́ orí burúkú, ìwọ ló gba Ísírẹ́lì nígbà ìṣòro. Bàbá gbà mí mo dé o bàbá, bàbá gbà mí mo dé o bàbá, bàbá gbà mí mo dé o bàbá. Ìwọ ló gba Jábèsì lọ́wọ́ orí burúkú, ìwọ ló gba Ísírẹ́lì nígbà ìṣòro. Bàbá gbà mí mo dé o bàbá. Ó ti yá. Bàbá gbà mí mo dé o bàbá, bàbá gbà mí mo dé o bàbá, bàbá gbà mí mo dé o bàbá. Amen. Òòyà afẹ́ lọ gbàdúrà. Ẹsẹ̀ 24 yẹn, onígbà náà ni Nebukadnessari ọba wárìrì, ó sì dìde dúró lọ́gán. Ó dáhùn, ó sì wí fún àwọn ìgbìmọ̀ pé àwọn ọkùnrin mẹ́ta kí a gbé sọ sí àárín iná ní dídè. Wọ́n sì dáhùn wí fún ọba pé lóòótọ́ ni. Ọba dáhùn, ó ní wò ó, mo rí ọkùnrin mẹ́rẹ̀ẹ̀rin ní títú, ní títú, wọ́n dè wọ́n sínú iná ni, ṣùgbọ́n ọwọ́ kan jáde, ó dẹ̀ tú wọn sílẹ̀. Ìwọ náà pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní Ọlọ́run tí ń gbani o, ìwọ tó o tú Shadrach, Meshach àti Abednego sílẹ̀ kúrò nínú ìdè, ó yá, wá tú mi sílẹ̀. Níbikíbi tá a fogun dè mí mọ́, Ọlọ́run tí ń gbani, wá tú mi sílẹ̀. Níbikíbi tá a fogun dè iṣẹ́ mi mọ́, Ọlọ́run tí ń gbani, wá tú iṣẹ́ mi sílẹ̀. Níbikíbi tá a fogun dè ìgbéyàwó mi mọ́, Ọlọ́run tí ń gbani, wá tú ìgbéyàwó mi sílẹ̀. Níbikíbi tá a dè àwọn ọmọ mi mọ́ tògótògó wọn, Ọlọ́run tí ń gbani, tú wa sílẹ̀. Pariwo àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tí ń gbani o, níbikíbi tá a fogun dè mí mọ́, ìwọ agbára tó tú Shadrach, Meshach àti Abednego sílẹ̀, ó yá, jáde pẹ̀lú ọwọ́ agbára rẹ̀, wá tú mi sílẹ̀. Níbikíbi tá a fogun dè mí mọ́, wá tú mi sílẹ̀. Níbikíbi tá a fogun dè ìgbéyàwó mi mọ́, wá tú ìgbéyàwó mi sílẹ̀. Níbikíbi tá a fogun dè iṣẹ́ mi mọ́, wá tú iṣẹ́ mi sílẹ̀. Níbikíbi tá a fi ogun dè àwọn ọmọ mi mọ́, ó yá, tú mi sílẹ̀, tú mi sílẹ̀. Bẹ́ẹ̀ ni, sọ fún, sọ fún. Dàríàbò sandali kàbó sotoriaba. Sọ fún, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Dáńdáríbò sanda yéndèrè kàbó sotoria. Ọwọ́ tí ń túni sílẹ̀, ó yá, tú mi sílẹ̀ kúrò nínú ogun táyé fi dè mí. Tú mi sílẹ̀, tú mi sílẹ̀. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín. Gbọ́ bí Olúwa ti ní kí wo obìnrin kó gbàdúrà yẹn. Bí mo ṣe ń sọ, ìwọ náà mọ̀ pórí ìdùbúlẹ̀ àìsàn ló wà lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n gbọ́ bẹ́ẹ̀ mi Ọlọ́run ṣe fẹ́ kó gbàdúrà yẹn. Bó o dẹ̀ ṣe ń gbàdúrà yẹn tí mo fi àṣẹ lé níbi tá a fàìsàn dè ọmọ yẹn, ó sì gba ìtúsílẹ̀. Líríàbò máa sàǹdálíàkà. Pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní Ọlọ́run tí ń gbani o, níbikíbi tí a fi omi ara àti ẹ̀jẹ̀ mi dè mí mọ́, Olúwa fọwọ́ agbára tú mi sílẹ̀. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tí ń gbani o, níbikíbi tá a fi omi ara àti ẹ̀jẹ̀ mi dè mí mọ́, agbára Ọlọ́run o, tú mi sílẹ̀, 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 tú mi sílẹ̀.
Tú mi sílẹ̀, tú mi sílẹ̀, tú mi sílẹ̀, tú mi sílẹ̀, tú mi. Óyá, óyá, sọ̀rọ̀, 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 sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, àṣẹ ìwòsàn wọnú àgọ́ rẹ lọ lọ́wọ́lọ́wọ́ yẹn. Bẹ́ẹ̀ ni o, agbára ìtúsílẹ̀ ń wọnú omi ara rẹ lọ, ó ń wọnú ẹ̀jẹ̀ rẹ lọ, ó dẹ̀ ń tú ọ sílẹ̀. Sọ fún níbikíbi tá a fi omi ara àti ẹ̀jẹ̀ mi dè mí mọ́, agbára Ọlọ́run o, ó yá, tú mi sílẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, sọ fún, sọ fún, ó ń gbọ́. Ọlọ́run tí ń gbani ni, ó gba Shadrach, Meshach àti Abednego, ó lè gbà wọ́n náà. Sọ fún, gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀, ẹnikẹ́ni tó wà lábẹ́ ètò wákàtí ìtúsílẹ̀ yìí lọ́wọ́lọ́wọ́, tó wà nínú àìsàn kan tàbí òmíràn, ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé, ọwọ́ tó tú Shadrach, Meshach àti Abednego sílẹ̀ kúrò nínú iná ìléru, ọwọ́ yẹn jáde lọ sínú àgọ́ rẹ̀ báyìí, níbi tá a fi omi ara àti ẹ̀jẹ̀ rẹ̀ dè ọmọ, ó yá, gba ìtúsílẹ̀. Mo wí ní ìgbà kejì, níbi tá a fi omi ara àti ẹ̀jẹ̀ rẹ̀ dè ọmọ, ó yá, gba ìtúsílẹ̀. Mo sọ ní ìgbà kẹta, tó bá ti rí àmì méje ṣe, níbi tá a fi omi ara rẹ, ẹ̀jẹ̀ rẹ, egungun rẹ dè ọmọ, ó yá, gba ìtúsílẹ̀. Jésù Olúwa wa. Gbọ́, mo fẹ́ kó sáré gbàdúrà yìí. Bíbélì sọ ní ẹsẹ̀ 25 yẹn, ó ní ó sì dáhùn wípé, wò ó, mo rí ọkùnrin mẹ́rin ní títú, ṣèbí mẹ́ta náà fi síbẹ̀. Ó ní wọ́n sì rìn láàrin iná, wọn kò sì fara pa. Wàá sọ fún Ọlọ́run, Olúwa, agbára tíná ayé òfin ní jómi tọmọtọmọ, agbára tíná ọ̀tá òfin ní jómi, Olúwa gbé wọ̀ mí lónìí. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Ọlọ́run tí ń gbani, agbára tí iná ayé òfin ní jó mi tọmọtọmọ, agbára tí iná ayé òfin ní lágbára lórí mi mọ́, agbára tí iná ayé òfin ní lágbára lórí ìgbéyàwó mi mọ́, agbára tí iná ayé òfin ní lágbára lórí àwọn ọmọ mi mọ́, Olúwa gbé wọ̀ wá, gbé wọ̀ mí, gbé wọ̀ mí, gbé wọ̀ mí. Béèrè fún agbára yìí. Agbára kan ni ò jẹ́ kí iná yẹn ó nípa lórí Shadrach, Meshach àti Abednego. Ìwọ náà béèrè fún agbára yẹn, agbára tí iná ayé òfin ní jó mi mọ́. Ọlọ́run gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Iná tí ń gbé iná mi, ó yá wọnú mi. Bẹ́ẹ̀ ni, sọ fún, sọ fún, sọ fún, sọ fún Olúwa, ó ń gbọ́. Sọ fún Olúwa, ó ń gbọ́. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Nínú ẹsẹ̀ 25 yẹn náà la sì ń gbàdúrà. Ó sì kù àdúrà méjì tá a máa gbà ń bẹ̀ yẹn. Mo tún fẹ́ padà ká. Ó sì dáhùn wípé, wò ó, mo rí ọkùnrin mẹ́rin ní títú, wọ́n sì ń rìn láàrin iná, wọn kò sì farapa. Ìrísí ẹnìkẹrin sì dàbí ti ọmọ Ọlọ́run. Olúwa nawọ́ rẹ̀, Olúwa lọ farahàn nínú iná yẹn, ó dẹ̀ dá sí ọ̀rọ̀ wọn. Ìwọ náà pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta. A máa ń pe Ọlọ́run kan ní ẹ̀kẹrin nínú iná, the fourth man in the fire. Wà á ní ọkùnrin kẹrin nínú iná o, ó yá dá sí ọ̀rọ̀ ayé tèmi náà. Olúwa tó dá sọ̀rọ̀ ayé Shadrach, Meshach àti Abednego, ó yá fi ọwọ́ agbára rẹ̀ dá sí ọ̀rọ̀ ayé mi. Gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ìwọ ni ẹ̀kẹrin nínú iná, ó yá fọwọ́ agbára dá sí ọ̀rọ̀ ayé tèmi náà. Ó dá sọ̀rọ̀ ayé Shadrach, Meshach àti Abednego, ó yá dá sí ọ̀rọ̀ ayé mi. Kí ló fẹ́ kó dá sí? Ṣé ọ̀rọ̀ iṣẹ́ rẹ ni? Ṣé ti ìgbéyàwó ni? Ìwé ìgbélú rẹ ni? O fẹ́ gba físà ni? O fẹ́ bímọ ni? Ìgbéyàwó ni? Sọ fún Olúwa dá sí. Mo fún ọ láyè láti gbàdúrà yẹn dáadáa. Ó yá dá sí. Olúwa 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 dá sí. Sọ fún, sọ fún, sọ fún. Kí ló fẹ́ kó dá sí? Ṣé ọmọ náà fi ń dà ọ́ láàmú ni? Ní kó dá sí ọ̀rọ̀ ọmọ yẹn. Ṣé iṣẹ́ náà fi ń yọ ọ́ lẹ́nu ni? Ṣé àìríṣẹ́ ni? Ní kó dá sí. Sọ fún kó dá sí. Olúwa dá sí. Ṣé ọ̀rọ̀ ìgbéyàwó rẹ ni? Sọ fún kó dá sí. Ṣógun ojú àlá ni? Sọ fún kó dá sí. Ṣé wọ́n fi ẹ̀tọ́ rẹ dù ọ́ ni? Sọ fún kó dá sí. Sọ fún kó dá sí. Olúwa dá sí. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Yẹ ká gbàdúrà kan tó kù ní verse 25 yẹn. Ó sì dáhùn wípé, wò ó, mo rí ọkùnrin mẹ́rin ní títú, wọ́n sì ń rìn láàrin iná, wọn kò sì farapa, wọn kò sì farapa. Àwọn tó lọ fẹjọ́ wọn sùn, ní tí wọ́n wá ni wọ́n ń wá ìfarapa àwọn ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta, Olúwa, ta ló ń sáré kiri fún ìfarapa mi? Idà Olúwa ó yá ṣèdájọ́ ẹ̀. Àdúrà. Sọ fún Ọlọ́run, Olúwa, ta ló ń sáré kiri fún ìfarapa mi? Olúwa jẹ́ ó gba idà. Ọlọ́run jẹ́ ó gba idà. Olúwa jẹ́ ó gba idà. Olúwa jẹ́ ó gba idà. Olúwa jẹ́ ó gba idà. Ọlọ́run jẹ́ ó gba idà. Ẹ̀dá ènìyàn tó ń sáré kiri fún ìfarapa mi, Olúwa jẹ́ ó gba idà. Rí kàbó sàntáyé ndèrí kàbá. Olúwa jẹ́ ó gba idà. Ọkùnrin ni, ọmọdé ni, àgbà ni, nílé ìyá ni, nílé bàbá ni, láàrin ọ̀rẹ́ ni, láàrin ẹbí ni, Olúwa jẹ́ ó gba idà. Ẹnikẹ́ni tó ń sáré fún ìpalára mi, ẹnikẹ́ni tó ń sáré kiri fún ìpalára mi níbi iṣẹ́ mi, Olúwa jẹ́ ó gba idà. Ó jẹ́ gbàdúrà yìí dáadáa, gbà dáadáa. Ó ní láàrin àwọn ènìyàn mi láti rí ènìyàn ìkà. Ènìyàn ìkà wo ló ń sáré kiri fún ìpalára àwọn ọmọ mi? Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Jọ̀ọ́ àgbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ. Ìgbà mẹ́ta la dẹ̀ máa gbà fún àwọn ọmọ yẹn. Wàá pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wàá ní Ọlọ́run tí ń gbani o, ta ló ń sáré kiri? Ènìyàn ìkà wo ló ń sáré kiri fún ìpalára àwọn ọmọ mi? Olúwa jẹ́ ó gba idà, jẹ́ ó gba idà. Tó bá dé ìkóríta kan, wá sọ ní machine gun prayer. Olúwa jẹ́ ó gba idà, jẹ́ ó gba idà, jẹ́ ó gba idà. Ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tí ń gbani o, ta ló ń sáré kiri fún ìpalára àwọn ọmọ mi? Ènìyàn ìkà wo ló ń sáré kiri fún ìpalára àwọn ọmọ mi? Ó yá gba idà, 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 gba idà. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Yá tún gbà ní ìgbà kejì lórúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, Ọlọ́run tí ń gbani o, ènìyàn ìkà wo ló ń sáré kiri fún ìpalára àwọn ọmọ mi, tó láwọn ọmọ mi ò ní rógolò láyé, tó láwọn ọmọ mi ò ní gbádùn ayé wọn? Olúwa jẹ́ ó gba idà. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Ọlọ́run tí ń gbani o, ènìyàn ìkà wo, ènìyàn ìkà wo, ènìyàn ìkà wo ló ń sáré kiri fún ìpalára àwọn ọmọ mi? Olúwa jẹ́ ó gba idà, Olúwa jẹ́ ó gba idà, Olúwa jẹ́ ó gba idà, Olúwa jẹ́ ó gba idà. Ta ló láwọn ọmọ mi ò ní gbádùn ayé wọn? Ta ló láwọn ọmọ mi ò ní sinmi láyé? Ta ló ní wọn ò ní níbùjókòó? Ta ló sọ pé ọmọ mi ò ní níbùjókòó nílé ọkọ? Olúwa jẹ́ ó gba idà. Rí àbò sàkáńdà níbo sótóríà. Olúwa jẹ́ ó gba idà. Ta ló sọ pé àwọn ọmọ mi ò ní ṣe ìfẹ́ Ọlọ́run? Olúwa jẹ́ ó gba idà. Ó ṣeun Olúwa. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Jésù Olúwa wa, àmín. A lọ ní ìgbà kẹta. Wà wá porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní Ọlọ́run tí ń gbani o, ènìyàn ìkà wo ló ń sáré kiri fún ìpalára àwọn ọmọ mi, tó ní wọn ò ní níbùjókòó ayọ̀, tó ní wọn ò ní gbádùn ayé wọn, tó ní wọn ò ní ṣe rere láyé, tó ní wọn ò ní ṣe ìfẹ́ Ọlọ́run? Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ kílẹ̀ ń dúró ṣe láyé? Ẹgbà idà ikú. Idà ikú ló máa fún wọn nísìnyí o. Wà ní ẹgbà idà ikú, ẹgbà idà ikú. Ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tí ń gbani o, ènìyàn ìkà wo ló ń sáré kiri fún ìpalára àwọn ọmọ mi, tó ní wọn ò ní ṣe ìfẹ́ Ọlọ́run, tó ní wọn ò ní gbádùn ayé wọn, tó ní wọn ò ní rí ògolo? Ah, idà ikú, ó yẹ ẹgbà idà ikú, ẹgbà idà ikú, ẹgbà idà ikú, ẹgbà idà ikú, ẹgbà idà ikú. Ẹ̀yin ènìyàn ìkà tẹ́ ẹ̀ fi ọmọ yọ mí lẹ́nu, ẹ̀yin ènìyàn ìkà tẹ́ ẹ̀ fọmọ dààmú mi, ẹgbà idà ikú, ẹgbà idà ikú, ẹgbà idà ikú, Ẹ gba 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 idà ikú. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Ẹsẹ̀ 26, Bíbélì wípé nígbà náà ni Nebukadnessari súnmọ́ ẹnu ọ̀nà ìléru náà, ó dáhùn, ó sì wípé, Shadrach, Meshach àti Abednego, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo. Kò dá wọn mọ̀ tẹ́lẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run o, ṣùgbọ́n nígbà tí ìyanu ṣẹlẹ̀, ó wá mọ̀ pé àá ìránṣẹ́ Ọlọ́run làwọn eléyìí. Pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta, ìyanu tí yóò jẹ́ kí wọ́n dá Ọlọ́run mọ̀ nínú ayé mi kọ́dún yóò tó parí, Olúwa ṣe. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ìyanu tí yóò jẹ́ kí wọ́n dá Ọlọ́run mọ̀ nínú ayé mi kọ́dún yóò tó parí, Olúwa ṣe, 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 Olúwa ṣe. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Gbọ́ ara nínú Olúwa, a ó gbàdúrà yẹn ní ìgbà méjì sí i. Àwọn ìyanu kan wà tó bá ṣẹlẹ̀ nínú ayé ènìyàn, wọ́n á dá Ọlọ́run mọ̀. People will recognize and notice God in your life. Wọ́n á ní lóòtítọ́ ọmọ Ọlọ́run lélẹ́yìí, ìránṣẹ́ Ọlọ́run lélẹ́yìí. Èmi gan tí mò ń sọ̀rọ̀, nígbà tí ìyanu bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nídìí iṣẹ́ ìránṣẹ́ yìí, gbogbo ayé ló fẹ́ máa pè mí, gbogbo ayé ló fẹ́ máa gbóhùn mi. Ọlọ́run tó ṣe ó lè ṣe tiẹ̀ náà. Orúkọ Jésù ní ìgbà mẹ́ta, wàá ní Ọlọ́run tí ń gbani o, ìyanu tó máa ṣẹlẹ̀ nínú ayé mi lọ́dún yìí táwọn ènìyàn yóò fi dá Ọlọ́run mọ̀ nínú ayé mi, Olúwa jẹ́ ó ṣẹlẹ̀. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Ọlọ́run tí ń gbani, níbo lójú rẹ wà? Ìyanu tó máa jẹ́ kí wọ́n dá Ọlọ́run mọ̀ nínú ayé mi, á Olúwa jẹ́ ó ṣẹlẹ̀ kọ́dún tó parí. Jẹ́ ó ṣẹlẹ̀, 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 jẹ́ ó ṣẹlẹ̀. Bàbá, ó yá, Jésù, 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 jẹ́ ó ṣẹlẹ̀. Olúwa jẹ́ ó ṣẹlẹ̀. Jésù jẹ́ ó ṣẹlẹ̀. Jésù. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Jésù Kristi Olúwa wa. Jésù Olúwa wa, àmín. Já lọ gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run tó gba Shadrach, Meshaki àti Abednego là, ó wà nítòsí. Nígbà tí ìyanu yẹn ṣẹlẹ̀, ọba pè wọ́n ní ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo torí pé ó dá Ọlọ́run mọ̀ nínú ayé wọn. Kí ni ogun tó mú ẹ̀gàn wá sínú ayé rẹ? Mo fẹ́ kó pe Ọlọ́run sórí ogun yẹn náà. Wàá wá porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wàá ní Ọlọ́run mi o, Ọlọ́run tí ń gbani, ìyanu tó máa jẹ́ kí wọ́n dá Ọlọ́run mọ̀ nínú ogun tí mò ń là kọjá yìí, Olúwa jẹ́ ó ṣẹlẹ̀ kọ́dún yìí ó tó lọ. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù Kristi. Ọlọ́run tí ń gbani o, ìyanu tó máa jẹ́ kí wọ́n dá Ọlọ́run mọ̀ nínú ogun tí mò ń là kọjá yìí, ìyanu tó máa jẹ́ kí àwọn ọ̀rẹ́ mi dá Ọlọ́run mọ̀ nínú ayé mi, ìyanu tó máa jẹ́ kí àwọn ẹbí mi dá Ọlọ́run mọ̀ nínú ayé mi, ìyanu tó máa jẹ́ kí wọ́n dá Ọlọ́run mọ̀ lórí iṣẹ́ mi, kọ́dún yóò tó parí, kóṣù yóò tó lọ, Olúwa jẹ́ ó ṣẹlẹ̀, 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 Olúwa jẹ́ ó ṣẹlẹ̀. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Tí ó bá ka ọ̀rọ̀ Ọlọ́run yẹn síwájú ní verse 26 yẹn, àdúrà wa kan sì ó sì kú àdúrà ẹyọ kan níbẹ̀ yẹn. Òní nígbà náà ni Nebukadnessari súnmọ́ ẹnu ọ̀nà ìléru náà, ó dáhùn, ó sì wí pé, Shadraki, Meshaki àti Abednego, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo, ẹ jáde kí ẹ sì wá. Nígbà náà ni Shadraki, Meshaki àti Abednego jáde láàrin iná náà. Wà ní ọwọ́ ìtúsílẹ̀, fà mí jáde kúrò nínú ogun tí ọ̀tá jù mí sí. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tí ń gbani o, ọwọ́ ìtúsílẹ̀ Olúwa, ó yá, fà mí jáde kúrò nínú ogun tí ọ̀tá jù mí sí. Fà mí jáde, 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 fà mí jáde. Óyá, óyá, sọ fún, sọ fún kó fà ọ́ jáde. Bẹ́ẹ̀ ni, ẹ sọ fún, ẹ sọ fún. Nínú ogun tí ọ̀tá jù mí sí, nínú ogun tí àwọn agbára ilé bàbá mi jù mí sí, nínú ogun tí èpè àti àdàbí jù mí sí, ọwọ́ ìtúsílẹ̀ Olúwa gbé mi jáde, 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 gbé mi jáde. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Mo fẹ́ kó kọrin ká tó lọ gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí i. Ó ní fà mí jáde, Ọlọ́run fà mí jáde, fà mí jáde, Ọlọ́run fà mí jáde nínú kòtò ìṣòro tọ́ta jù mí sí, ọmọ Ọlọ́run fà mí jáde, fà mí jáde, Olúwa fà mí jáde, fà mí jáde, Olúwa fà mí jáde nínú kòtò ìṣòro tọ́ta jù mí sí, ọmọ Ọlọ́run fà mí jáde. Òyà òyà fà mí jáde, Olúwa fà mí jáde, wá fà mí jáde, ọmọ Ọlọ́run fà mí jáde nínú kòtò ìṣòro tọ́ta jù mí sí, ọmọ Ọlọ́run fà mí jáde, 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 ọmọ Ọlọ́run fà mí jáde. Wàá pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣo péré. Wàá ní Ọlọ́run tí ń gbani o nínú ogun ìdílé tí ọ̀tá jù mí sí, nínú ogun kógun tí àwọn agbára òkùnkùn jù mí sí, ọwọ́ ìtúsílẹ̀ Olúwa ó yá fà mí jáde. Tó bá tó ìkóríta kan, wàá máa pariwo fà mí jáde, fà mí jáde, fà mí jáde. Ó yá gbàdúrà orúkọ Jésù. Ọlọ́run tí ń gbani o nínú ogun ìdílé tí ọ̀tá jù mí sí, nínú ogun ayé tí agbára òkùnkùn jù mí sí, ọwọ́ ìtúsílẹ̀ Olúwa o, ó yá fà mí jáde, fà mí jáde nínú ogun gbèsè. Obìnrin yẹn tẹnumọ́, tẹnumọ́, ogun gbèsè ní tiẹ̀, tẹnumọ́, sọ fún nínú ogun gbèsè tí ọ̀tá jù mí sí, ọwọ́ iná fà mí jáde. Nínú ogun àìráláàánú, nínú ogun ojú kan rí àkàbọ̀ sẹ̀ńtàlíàbà, nínú ogun ojú kan tí ọ̀tá jù mí sí, nínú ẹ̀wọ̀n òkùnkùn tí ayé jù mí sí, ọwọ́ ìtúsílẹ̀ Olúwa fà mí jáde, fà mí jáde, fà mí jáde, fà mí jáde, fà mí jáde. Sọ fún, sọ fún, sọ fún, sọ fún, sọ fún. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, sọ fún kó fà ọ́ jáde, sọ fún kó fà ọ́ jáde. Èmi ò mọ ogun tó ń là kọjá. Sọ fún ọwọ́ ìtúsílẹ̀ Olúwa kó fà ọ́ jáde nínú ogun náà. Sọ fún kó fà ọ́ jáde. Ọlọ́run tó fa Shadrach, Meshach àti Abednego jáde. Óyá, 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 óyá. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Verse 26 yẹn náà, àdúrà kan tún ṣì wà ńbẹ̀, jẹ́ kí n tún kà á fún ọ. Ọ̀rọ̀ Ọlọ́run la fi ń gbàdúrà. Àdúrà tó máa ń gbàjù ni kéèyàn lo ọ̀rọ̀ Ọlọ́run kó fi gbàdúrà. Ó ní nígbà náà ni Nebukadnessari súnmọ́ ẹnu ọ̀nà ìléru náà, ó dáhùn, ó sì wí pé Ṣédraki, Meshaki àti Abednego, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo, ẹ jáde kí ẹ sì wá. Nígbà náà ni Ṣédraki, Meshaki àti Abednego jáde láàrin iná náà wá. A ṣe ìdájọ́ òkùnkùn fún àwọn ọkùnrin mẹ́ta yìí, a jù wọ́n sínú iná, ṣùgbọ́n ìdájọ́ yẹn Ọlọ́run yí dànù, ó sì mú wọn jáde kúrò nínú iná. Ìwọ náà porúkọ Jésù ní ìgbà mẹ́ta, wà ní gbogbo ìdájọ́ òkùnkùn tí ọ̀tá ń ṣe lé mi lórí, Olúwa yí dànù. Níbo náà ti ń dá mi lẹ́jọ́ níjọba òkùnkùn, Olúwa yí dànù. Níbo náà ti ń dá mi lẹ́jọ́ níwájú olóore mi, Olúwa yí dànù. Níbo ni wọ́n ti ń dá mi lẹ́jọ́ lórí ọmọ, lórí ìgbéyàwó, Olúwa yí dànù. Ó yá gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, níbo ni wọ́n ti ń dá mi lẹ́jọ́ lórí ọmọ mi, lórí iṣẹ́ mi, ìdájọ́ òkùnkùn lórí mi, ìdájọ́ òkùnkùn lórí ọmọ mi, ìdájọ́ òkùnkùn lórí iṣẹ́ mi, Olúwa yí dànù, Olúwa yí dànù, Olúwa yí dànù. Ẹjọ́ tí wọ́n ń dá mi níjọba òkùnkùn, Olúwa yí dànù, Olúwa yí dànù. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. A kọ́ nínú ọ̀rọ̀ Olúwa, ó ní ẹni tó ń dá wa láre wà nítòsí. Isaiah 50 verse 8. Ó ní ta ló ń ṣe ẹlẹ́jọ́ mi?
Ó ní ẹ súnmọ́ tòsí, ó ní gbogbo wọn ó di ogbó bí ẹ̀wù. Èmi náà sọ ní orúkọ Olúwa, gbogbo ìdájọ́ òkùnkùn tí wọ́n gbé dìde sí ayé rẹ, gbogbo àwọn tó ń ṣe ẹlẹ́jọ́ rẹ àtàwọn àtìdájọ́ wọn, idà Olúwa ó yá kó bà wọ́n bẹ́ẹ̀. Lórúkọ Jésù, mo ní idà Olúwa kó bà wọ́n bẹ́ẹ̀. Ìdájọ́ tí wọ́n gbé sókè nítorí tiẹ̀ níjọba òkùnkùn, Olúwa yí dànù. Ọwọ́ ìdájọ́ tí wọ́n gbé sókè nítorí ọmọ rẹ, ó yá kó fi na ara wọn. Ó ṣàmì dáadáa. Mo ní ọwọ́ ìdájọ́ tí ọ̀tá gbé sókè tó fi ń na ọmọ rẹ, tó fi ń na ọkọ rẹ, tó fi ń na ọṣẹ́ rẹ, ó yá kọ́ta bẹ̀rẹ̀ sí fi na ara rẹ̀. Jésù Olúwa wa, àmín. Wò ó, àdúrà wa ó kù méjì péré, méjì péré, nítorí àkókò wa, àkókò yẹn ń sáré gan. Jẹ́ ká lọ ka verse 29. Nítorí náà èmi pàṣẹ pé, ìyẹn ọba yẹn ló ń pàṣẹ, ọba Nebukadnessari, ó ní èmi pàṣẹ pé olúkúlùkù ènìyàn orílẹ̀-èdè tí ó bá sọ ọ̀rọ̀ òdì sí Ọlọ́run Shadraki, Meshaki àti Abednego, a ó ké wẹ́wẹ́, a ó sì sọ ilé rẹ̀ di ààtàn. Àbóòrí Ọlọ́run ìgbèníjà ń bẹ yẹn. Ó ní nítorí kò sí Ọlọ́run mìíràn tí ó lè gbanilà bí irú èyí. Ọlọ́run fúnra rẹ̀ ó dẹ̀ gbèjà àwọn ènìyàn yẹn jà. Wàá wá pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wàá ní agbára ìgbènijà, Olúwa gbé wọ̀ mí. Agbára ìgbènijà wọnú mi lọ. Ìgbènijà lójú ayé, ìgbènijà lójú àlá, ó yá wọnú ayé mi wá, ó yá wọnú ayé mi, ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, agbára ìgbènijà, ó yá wọnú ayé mi wá, ó yá wọnú ayé mi wá, ó yá wọnú ayé mi wá. Agbára ìgbènijà, ó yá wọnú mi wá, wọnú mi wá. Agbára ìgbènijà, ìgbènijà lójú ayé, ìgbènijà lójú àlá, ìgbènijà nígbà tí mo wà ń bẹ̀, ìgbènijà nígbà tí mi ò sí ń bẹ̀, ó yá wọnú mi, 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 wọnú mi. Agbára ìgbènijà, ó yá wọnú ayé mi lọ. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Àdúrà kan tó kù rèé, verse 30 yẹn. Ó ní nígbà náà ni ọba gbé Shadraki, Meshaki àti Abednego lékè ìgbèríko Bábélì. Ọlọ́run jà fún àwọn ènìyàn yìí, kì í ṣe pé ó jà fún wọn nìkan, ó tún gbé wọn lékè, ó promote wọn. Ìdí ni pé Ọlọ́run gbà fún wọn ni o. Tọ́lọ́run ò bá gbà fún wọn, ogun yẹn á borí wọn. Gbé ọwọ́ ọ̀tún rẹ sókè kó kọrin. Wà ní máa gbà fún mi lọ, Èdùmàrè, tó bá fi mí sílẹ̀, àṣírí á tú o. Máa gbà fún mi lọ, Èdùmàrè, tó bá fi mí sílẹ̀, àṣírí á tú o. Lẹ́ẹ̀kan sí i, máa gbà fún mi lọ, Èdùmàrè, tó bá fi mí sílẹ̀, àṣírí á tú o. Àdúrà kan ṣo tó kù rèé kí n tó gbàdúrà fún ọ. Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta, wà á ní Ọlọ́run tí ń gbà mí o, ó yá máa gbà fún mi lọ. Tó o bá fi mí sílẹ̀, àṣírí á tú. Olúwa, má ṣe dá mi dá ogun ayé mi, má ṣe dá mi dá ọ̀rọ̀ mi. Olúwa, máa gbà fún mi lọ. Lórí ọmọ, máa gbà fún mi lọ. Lórí iṣẹ́, máa gbà fún mi lọ. Lórí àdáwọlé mi, máa gbà fún mi lọ. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Ọlọ́run tí ń gbani, ó yá máa gbà fún mi lọ, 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 máa gbà fún mi lọ. Lórí iṣẹ́ mi, lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ àdáwọ́lé mi gbogbo, máa gbà fún mi lọ. Lórí ọ̀rọ̀ ìgbéyàwó mi, máa gbà fún mi lọ. Ọlọ́run, má ṣe dá mi dá o, má ṣe dá mi dá o, má ṣe dá mi dá ọ̀rọ̀ ayé mi, má ṣe dá mi dá ọ̀rọ̀ àwọn ọmọ mi, má ṣe dá mi dá ọ̀rọ̀ iṣẹ́ mi. Máa gbà fún mi lọ. Ayérayé, máa gbà fún mi lọ. Ògo ni fún orúkọ Olúwa. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Wo bí, mo fẹ́ kó mú orin ọpẹ́ kan lẹ́nu rẹ, kó o kọ sí Ọlọ́run báyìí láti fi dúpẹ́ pé Ọlọ́run tí ń gbani ti gbà ọ́. Kí n tó fi àṣẹ lé àdúrà rẹ, ó yá dá ògo padà sọ́dọ̀ rẹ̀, dá padà, wá orin ọpẹ́ kan kó kọ. O ṣeun o bàbá, o ṣé o Jésù, kí ni bá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ.
O ṣé o Jésù. Orin ọpẹ́ rẹ kó ṣe ìtẹ́wọ́gbà. Jẹ́ á gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ ńlá Jésù. Ọba àwọn ọba, gbé ọ̀gá. A yìn ọ́ lógo torí pé ìwọ ni Ọlọ́run tí ń gbani. A dúpẹ́ torí pé o ti nawọ́ agbára rẹ nínú ètò àdúrà yìí. Èmi wá sọ tẹ́lẹ̀ bí ikọ̀ àtìríjú Olódùmarè, bí Olúwa ti fi ọ̀rọ̀ yìí sí wa lọ́kàn pé ká gbàdúrà. Ohun gbogbo tá a ti sọ nínú àdúrà, Olúwa kó fàṣẹ dáhùn. Lórúkọ Jésù, mo ní kọ́lọ́run kó fàṣẹ dáhùn. Àdúrà rẹ kò ní ní ìdènà. Ohun gbogbo tó ti bá Ọlọ́run sọ, Ọlọ́run tó ń gbani kó gbà ọ́ lọ́wọ́ ogun ayé, lọ́wọ́ ogun èṣù, lọ́wọ́ ogun ọ̀tá, lọ́wọ́ ogun ìdílé ìyá, ìdílé bàbá, níbi iṣẹ́ rẹ, ogun ojú àlá. Bó o bá rí àmì méje ṣe, Ọlọ́run tí ń gbani kó gbà ọ́ bẹ́ẹ̀. Àmín, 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 àmín ní orúkọ Jésù. Ẹ sáré gbọ́ ìfilọ̀ yìí kí a tó ṣe orí ọ̀fẹ́. À ń pinnu láti lọ sí ìpàdé orí òkè tá a máa ń ṣe lóṣù mẹ́ta mẹ́ta. A máa lọ ní August 17, 18, 19. Orí òkè mẹ́ta la sì máa gùn. Bí a ṣe máa ń ṣe é nìyẹn, every three three months la máa ń lọ sórí òkè yẹn. Ó jẹ́ ìpàdé tó gbòòrò. Àwọn èèyàn máa ń wá láti Ghana, UK. Tí wọn náà bá ráyè láti wá, o lè pè mí lẹ́yìn ìsìn ká fún ọ ní details. Ìwọ tó o bá ráyè wá, wàá fi prayer request ẹ ṣọwọ́ sí pastortunde@gmail.com. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, pastortunde@gmail.com. Ìwọ tó tọ́lọ́run bá dẹ̀ fi sí ọlọ́kàn tó fẹ́ darapọ̀ mọ́ àwọn Kingdom Partners, tí wọn náà fẹ́ sponsor ìpàdé yẹn, o lè pè mí lẹ́yìn ìpàdé tàbí kó send mail. Ẹ jẹ́ ká ṣe orí ọ̀fẹ́. Jẹ́ kí orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, dàpọ̀ ti Ẹ̀mí Mímọ́ kó sọ̀kalẹ̀, kó fàṣẹ sádùá wa, ká lẹ́nu ẹ̀rí lópin ọdún. A ò ní dààmú lórí ọmọ, a ò ní dààmú, a ò ní fọdún ìjẹun lásán. Àdúrà wa, a máa ní ọ̀rọ̀ ẹ̀rí lórí rẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ pariwo fáyà yá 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 yá.